Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ayaba yaba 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 ya, Dókítà Ọlámídé hàn bàbá ńlá nínú ayé, mo tún ti ṣe bẹ́ẹ̀, mo tún ti dé. Èdùmàrè jà Jèhófà ọba oníbọ̀ rẹ, mo mà tún ti ṣe bẹ́ẹ̀ bọ̀kẹ́ yẹ́sìkẹ́ gbangba wálé òkodoro ọ̀rọ̀ lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ìdùnnú fẹ́ni tí kò ní dùnnú, ìbànújẹ́ fún gbogbo ẹni tí ń robiro. Dókítà Ọlámídé ńlẹ́ o, ọba mi àláwòrán bí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ọba mi ẹ̀rọ̀ wọ̀ọ̀rọ̀wọ́, Ọlọ́run ọba mi olódù tó dá gbogbo àrè pátápátá káfàtà, àbálábà aláṣẹ tí fàṣẹ gbàṣẹ lọ́wọ́ aláṣẹ tí kò lè láṣẹ, kó mú ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa dún ṣẹṣẹṣẹ, kó sì ṣe bẹ́ẹ̀ kó gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń kẹ̀ṣẹ̀ nítorí kó lè jẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ bá lè ṣàdédé ṣe. Lẹ́wọ̀ ọba mi àláwùrà bí lẹ́wọ̀ ọba mi Èdùmàrè, owó náà nìkan ni kò sì sẹ́lòmíì. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ké falára, ẹ sọ bẹ́ẹ̀, ẹ ké sí ajérò, ẹ sì sọ fọ́rọ̀ gún léèlá. Ẹ má wàá gbàgbé, ẹ ṣe pápápá bí wọ́n ti ń ṣe nílẹ̀ pápá o, ẹ ṣe bẹ́ẹ̀, ṣe wérewére bí wọ́n ti ń ṣe ní wèrè lé, kẹ́ ẹ jẹ́ kí ni o, kẹ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé ó tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti gorí ètò, ó tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti gùn gbòòrò, ó tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti rìn gbòòrò, ó tún ti ṣe bẹ́ẹ̀, ó tún ti wà ní gbòòrò. Ah, ó ń ta lẹ́nu yẹ́rìyẹ́rì, kí lẹ pé ó pọ̀, ó wè, ó rọ̀bọ̀, ó ní ọ̀dọ́, ó ní kìmí, ó gba ski yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing. Ah, ah, ah.
Ọlọ́run ọba mi Èdùmàrè ti ṣe wá báyìí. Àwa náà máa tún ti dé nánu. Ìrìn àjò tá a sì rìn wá bí lónìí, ọmọ ìlágbára. Ukurania náà lágbà wá síbí. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ní Ukurania. Àwọn ní àgbà bẹ̀ lọ́wọ́ náà ká lọ́wọ́ àwọn ẹlẹ́yẹ tí ń bẹ̀ẹ̀ torí inú gírò kó là wá wá. Ká lè mọ bá ti ṣe. Àmọ́ kọ́ mi gbàgbọ́ wá lónìí pé wọ́n lè kágbó lọ sí Ukurania láti lọ fáwọn tí ń jagun kọ́ lọ́wọ́ ọ̀ṣàánú.
Ọtúndé náà nù gbogbo ìrìn àjò tá a sì rìn débí náà, pẹ́lọpẹ́ Ọlọ́run, pẹ́lọpẹ́ àgbo wa, gbogbo àwọn èèyàn tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, gbòmí náà ní gbé wọn ró. Yàtọ̀ sẹ́mi Dókítà Ọlámídé, ọ̀pọ̀ màgbó mi kọ́ wọ́n ti ń pè ní Glory àbíkí ló kọ rẹ̀, pẹ́lọpẹ́ àgbo wa lọ́jọ́ kò lórí àkété, ẹ̀sìn ọmọ tí ń pè ní Rukayati àbí Búgì àbí nǹkan nǹkan àtẹ̀mọ́rúkọ tí ń jẹ́ àgbò wa náà lọ jẹ́ ọmọ pupa bí tí ń pupa à lẹ́yìn tí ń sì jẹ́ Gíríìsì náà à pẹ́lọpẹ́ gíríìsì wà lára rẹ̀ kó lóhùn ṣàánú ni o. Samuel Olúwayọ̀ Ọlámídé, ọmọ ayélujára yìí rẹ̀, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọgbọ́n máa yí gidigidi ká tiẹ̀ dé ọmọ òrùn kedere kọ́ mọ́pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọba ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè dèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́ lọ́mọ bàbá kọ́ lọ́mọ ọmọ lọ́la báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọlọ́rọ̀ ojúlówó ọmọlúwàkẹ́mi Àdùkẹ́ yẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú ìdèrè ìlú ìdẹ̀ra níjọ́sí ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀ sèkú kalẹ̀. Èmi máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ náà ni kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko òjò pátápátá pátá fewé kókò lu bàtáyà pátápátá.
Apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípọ̀tà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Yeah.
Ọmọ ẹ̀yìn mi, àlóyún mọ́ mi kéyàyún mọ́ ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá. Èmi àwọn kò lórí ètò mi ọmọ láìkẹ́ ojú mọ̀ ń tì mí.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo ṣe kí ni, mo ga tó pẹ̀tẹ́ sí, mo gba skiyaski miskiyaski yagbayaski entertaining refreshing and tantalizing. Onílé eléyìí ẹkú ilé, àlejò eléyìí ẹkú ilé, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí ìkàlẹ̀ àtẹ̀yin tẹ̀ ń wò mí lórí ẹ̀rọ ìléwọ́ yín, èyí òun tí olóyìnbó ń pè ní handset, ẹ̀yin tẹ̀ ti download StarTime nítorí tiwa, gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ ṣeun, adúpẹ́dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ti download StarTime nítorí Dókítà Ọlámídé pé alẹ́ mi ìṣe gbọ́dọ̀ mí ìṣe ọmọ àwọn kan ní ẹ mi ní StarTime ilé ni náà jẹ́ ń wo mo ní ẹ lọ download ẹni ẹ bá download ẹ. Àtìgbà náà báyìí nísìnyí, gbogbo ohun tó bá ti jẹ mọ́ ti Dókítà Ọlámídé ìyẹn ṣà ń wò lórí ẹ̀rọ ìléwọ́ wọn ni. Àwọn tí ò sì rí wò lórí yìí náà, wọ́n lọ sí YouTube, wọ́n ó tún lọ wò. Adúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń fún wa lórí ọ̀fẹ́ láti máa fáwọn èèyàn lẹ́bùn, láti máa fún àwọn àlejò wa lóúnjẹ, pàápàá jùlọ Nice Home Taste Restaurant. Adúpẹ́ lọ́dọ̀ yín, màmá wa Deborah Ọ̀dọ́yẹ àti ọkọ wọn Ọ̀dọ́yẹ, adúpẹ́ lọ́dọ̀ yín o. Kọ́lọ́wọ́n dákun kó wà pẹ̀lú yín. Ẹ wo ẹja dókè lọ́hùn, bí n bá padà dé, ká wá ṣe bẹ́ẹ̀ ká bọ́ sí orí ètò ní ràbáàjì gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín. Èmi àti tani? Èmi àti wòlíì àgbà. Ẹjẹ́ àṣẹ ṣẹlẹ̀ kẹlẹ́mùkẹ́, ká wá ṣe bẹ́ẹ̀ ká padà wá. Mò ń bọ̀ wá, mò ń lọ, n ò tí ì dé.
Yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́ sọ̀wọ́ ń ya o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹnitìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Abala ojú ọjà rèé.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ sábàlá ábídí Olódùmarè orí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé níkànnì Kaftan Television Yorùbá náà lè ṣe bẹ́ẹ̀ tẹ́wẹ́ mi á máa sọ fún yín pé orílẹ̀-èdè kan náà ní Kaftan Television Yorùbá, olórí èyí ò Federal Capital Territory, àwọn ètò òṣèré ẹ ti mọ̀ Àbújá, àwọn ètò rẹ̀ kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí Ọlọ́run. Bí n bá wá kí Ọlọ́run tán, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wa ní wákàtí yìí. Mo sì fẹ́ kí gbogbo wa ká ṣe bẹ́ẹ̀, ká fi ara balẹ̀, ká sì jọ yànnà náà, nítorí pé bí ṣe ń ṣe mí, bóyá bẹ́ẹ̀ ní í ṣẹ̀yìn náà, bóyá kì í sì ṣẹ̀yìn bẹ́ẹ̀, bóyá kájọ máa ṣe gbogbo wa. Abidi Olódùmarè, àjá bí bàtà bí dòjé ejò ẹyẹ fífìlà kí gèlè gbígbàgùdà. Kí la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí? Bẹ́ẹ̀ bá ti dórí kí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ẹ dúró ẹ o kí kẹ́kẹ́kẹ́ tí kúnlé àtàrí ṣọ́ṣọ́ṣọ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè, kí kẹ̀kẹ́ àwàdà Ọlọ́run ọba mi tí pààyàn lẹ́rìn nígbà téèyàn bá rò wípé bànújẹ́ gborí èèyàn ńlẹ́ ọba mi Èdùmàrè, kí kọ́nu kọ́ fún gbogbo àwọn ọ̀tá Dókítà Ọlámídé, kí kádàrá àgbà tó yan kádàrá fún gbogbo ẹ̀dá, ẹni tí wọ́n ń pè ní Samson Joseph tá a tún fẹ́ gbà lálejò lónìí, òun náà lọ yan kádàrá fáwọn náà. Ṣe mọ̀ pé Joseph tinú Bíbélì, kí ló ṣẹlẹ̀? Ọlálà àwọn náà àlá ní ńlá. Kí kẹ́ni lójú kẹ́ni nímú lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí fọlá kẹ́ni. Ẹ mọ̀ kó kọ̀ mí Ọlámídé ń o. Kí kóńgò Ọlọ́run ọba mi Èdùmàrè tí kì í wọ́n láàbọ̀, Ọlọ́run ọba mi náà kí kọ̀ǹgọ́ ní tún jẹ́ kọ̀ǹgọ́ ìlú tí jẹ́ kílù ayé ẹni ó dún síre sáyọ̀ sí dùnú, kí kàkàkà tó kọjá kokoko òkúta ńlẹ́ ọba mi Èdùmàrè, kí kedere lórúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́run ọba mi gbangba wálé àtẹ̀yìn ò lè fọ̀rọ̀ pamọ́ fún kílẹ̀ pé kí kálámù ayọ̀ tí kọ tibitire tí kọ tìbànújẹ́ tìdùnnú, Ọlọ́run náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ o kí kọ̀lọ̀kọ̀lọ̀ tí gbádìí ọ̀tá mi, Ọlọ́run ọba mi ọmọ ṣé òbí ìbá ṣe bẹ́ẹ̀, irú ayé àbá ti ṣe kí ni àbámọ̀ ti lọ. Kí kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́lá, kọ́ni láyọ̀, Ọlọ́run ọba mi tí kọ́ni tí kì í sì ṣe bẹ́ẹ̀ tí kì í sú. Kí kúlúkúlú lọ́lọ́run ọba mi tí sọ fúkẹ́fúkẹ́ lọ́dọ̀ èèyàn, òun ni lọ́pọ̀lọ́ mi báyìí, ọpẹ́lọpẹ́ rẹ̀. Kí kómìdè kómi lọ́lọ́run ọba mi Èdùmàrè, ọba tó jẹ́ pé bó ti wò ó mọ̀ yóò ṣàṣe bẹ́ẹ̀, yóò ṣàṣeré fún ni ńlẹ́ o ọba mi àláwùrà bí. Ẹ dákun ẹ kó tó di wípé a dojú ọjà Lọ́hùn-ún. Ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ nílé, tẹ́ ń wò mí níbi gbogbo tó wùn kẹwàá, àmọ́ kó orílẹ̀-èdè ó fẹ́ẹ̀ tó bíi 15 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tẹ́ ẹ ti máa ń pè sórí ètò yìí, tẹ́ ẹ sì máa sọ pé à ń gbádùn yín o. Ẹni tí ò láǹfààní àti pè náà, ẹ tún padà pè mí lẹ́yìn ètò pé àlá ń gbádùn yín sẹ̀. Nǹkan kan ní wá ń yà mí lẹ́nu. Èmi ò mọ̀ bóyá bí ṣe ń ṣe mí ní ṣe ń ṣe yín o. Ẹ mo sun ẹkún lónìí, kódà àwọn ọmọ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi gan mọ̀ wípé mi ń bọ́ lójú mi nítorí mo rí nǹkan kan lórí ẹ̀rọ ayélujára. Ìyá kan, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n fi ṣe àwọn skit tí wọ́n máa ń ṣe òun ni, ọmọ lágbára pọ̀ o. Oúnjẹ tí wọ́n ti sanwó sí, oh God of mercy, oúnjẹ tí wọ́n ti sanwó sí, wọ́n máa ń béèrè pé ẹ gbé fún wa, ẹ jẹ́ á lò ó, á jẹ́ bẹ́ẹ̀. Omijé sì ń bọ́ lójú mi. Bẹ́ẹ̀ sì rèé, irú ìyá yìí, wọ́n sọ pé mi sọ pé eléyìí tí ń bẹ nínú eléyìí tí mo wò ó, irú àwọn ìyá báyìí náà sì ń bẹ. Ẹ dákun, ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi gbogbo, mo fi sórí ẹ̀rọ ayélujára mi wípé ẹ ń bá nírú àwọn èèyàn bẹ́ẹ̀ wà láìta láìsúmọ̀ bí láìlà síláwà àti fáàtògùn àti gbogbo ẹ̀ ni mo fi ṣẹ̀rí wípé bó kun kọ́bọ̀ kan nínú àkáǹtì mi, ń fi ṣe kínni, ń fi ṣàánú fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á máa ranra wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò rí nǹkan jẹ, ebi sì ń pa àwọn èèyàn. Odidi géńdé ọmọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀, àgbàkùnrin náà ní sunkún tí ń gbára yílẹ̀ níwòye àná pé dókítà ẹ̀ sì dábọ̀ kí odi kí 1,000 péré kó ṣàgbà èèyàn, ó burú jáì, ó burú jáì. Kéèyàn má jẹun láti bí ìjẹta, káyé ó sì má mọ̀, kó sì máa béèrè ká má rẹni fún. Àmọ́ páyé yìí ti bàjẹ́ lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ á ran ara wa lọ́wọ́. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù ó oníjọba òfìjọba kingdom mò ń jẹ́ ààrẹ mẹ̀kúnnù káàbàdà kí lẹ pè é sà. Má gbàgbé wípé ẹni tó o bá ràn lọ́wọ́ lónìí, ó ṣeé ṣe kó o ṣe kínni, kó o gbáyé rẹ̀ kó o lọ́wọ́ ikú tó yẹ kó kú. Ọ̀pọ̀lọpọ̀ ní depression ti bayé wọn jẹ́ nítorí àìsírànlọ́wọ́ àwọn èèyàn. Lóòótọ́ láyé ti bàjẹ́, làwọn èèyàn ń lo gbájú ẹ̀, làwọn èèyàn ń lo ẹ̀rọ ayélujára láti fi máa béèrè owó tí nǹkan ò sì ṣe wọ́n lójúnà àti lè kó ọrọ̀ jọ. Ṣùgbọ́n bàbá ní ká dijú kẹ́ni burúkú kọjá, tẹ́ni rí òfin kọjá, kò sẹ́ni tí ó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti gbẹ́mìí mì látàrí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí, ṣùgbọ́n a sì mọ̀ irú wa báyìí ní ìsìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ní 5,000 lákàntì, àmọ́lé tó fẹ́ kọ́ òun ní ń bẹ lójú ẹ̀. Kí láǹfààní ilé tó kọ́tẹ́nìkan ń bẹ lọ́sibítù tí ò ṣe bẹ́ẹ̀, tí ò láǹfààní àti jáde, tó sì jẹ́ wípé 1,000 péré iná ni ó jẹ́ kẹ́mi rẹ̀ ó dè? Ìwọ sì ń tìtorí pé o fẹ́ kọ́lé, o ò lè yọ ń bẹ̀. Wàláì tàláì súnmọ́ bẹ̀lẹ́ ìlàsíláwà, bá ọ bá kọ́lé ọ̀hún, bọ́lọ́hún bá lò ní gbénú ẹ̀ ń kọ́. Ẹ jẹ́ máa ronú, ẹ jẹ́ máa ronú ká máa ṣèrànlọ́wọ́ fún ọba àwọn èèyàn tá a bá láǹfààní. Ẹ worú ètò Dókítà Ọlámídé yìí, kí ló ná Dókítà Ọlámídé láti máa gbé àwọn àgbà olórin, àwọn àgbà ká máa fi pawó lọ rẹpẹtẹ ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí? Àmọ́ adúródàsìkò Ọlọ́run, gbogbo àwọn tí ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá, ẹ jẹ́ á gbà wọn náà sókè, káyé ọmọ nǹkan tí wọ́n ń ṣe, kí wọ́n lè mọ̀ pé nítòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn, a sì láwọn tálẹ́ǹtì tó pọ̀ lọ́jà ǹtìrẹrẹ, ṣùgbọ́n ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ yìí náà láàrí. Kọ́lọ́wọ́n dákun kó ràn wá lọ́wọ́. Má gbàgbé o, ẹni tó gbé sókè lónìí, ó lè pàpà jẹ́ pé òun ní ó gbéra rẹ sókè lọ́la. Sọmọ pé nìkan ló gbé sókè, ẹni tó sì dá lóró báyìí lónìí tí ń kọjá lọ tó sì béèrè lọ́wọ́ rẹ, àpá wọn tí ń bẹ́ẹ̀gì nítorí kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n lè kó ọrọ̀ jọ. Bá a bá sì rẹ́ nìkan, ó ní nǹkan kan tí mo sọ lánàá, mo ní tọ́ bó bá jẹ́ wípé nítòótọ́ òfin kó ọrọ̀ jọ ni tó ó yí Ọlọ́run, torí níwájú Ọlọ́run àti èèyàn, 1,000 péré tí ń bẹ tó kù náà ni mo ṣe bẹ́ẹ̀ tí mo fi ṣọwọ́ fún tọ̀hún. Àwọn kan sì wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé a kì í mọ̀. Bẹ́ẹ̀ bá ti ríru wọn, ẹ ṣàánú wọn, ẹ dákun, ẹ ṣàánú wọn, ẹ dákun. Ọlọ́run ọba mi ò ní ṣe bẹ́ẹ̀, kò ní pa kádàrá wa dà sáìdá. Ọ̀pọ̀ lẹ́ ń rí ní forí rìn, ní fẹsẹ̀ rìn, ṣùgbọ́n nǹkan ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ bá wá rẹ́ni tápára yín ọ̀ká tí ò sì kó jẹ́ pé oúnjẹ ò kásà jẹun sẹ́nu yìí nìkan, Ọlọ́run ó ṣe. Ẹ jẹ́ àgbọ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ ń dókè lọ́hùn. Bí n bá padà dé, èmi àti ọ̀gbẹ́ni Joseph Samson náà láàjọ wọlé sílé agbára. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé ojú ọjà yá.
Yá bí ẹni béèrè sáwọn customer ń wá, tí wọ́n ń nájà, tí wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́ sọ̀wọ́ ń yá o. Ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Abala ojú ọjà rèé lórí ètò Ṣọ́wọ́nyá láti ìkànnì Kaftan Television Yorùbá. A wá láti wá fi ọ̀rọ̀ wá àwọn ará ọjà lẹ́nu wò lórí bí ètò ọrọ̀ ajé ṣe ń lọ nílẹ̀ yìí. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ máa bá mi ká lọ bí mo ti ń wọnú ọjà lọ.
Orúkọ mi ni Yakub Abdulaziz. Abdulaziz ló kọ táwọn èèyàn mọ̀ mí sí dáadáa nínú ọjà. Iṣẹ́ ẹran ni mò ń ṣe, à ń ta ẹran. Ah, ká má parọ́, a ti ń rí àsìkò bíi tí àsìkò tá a wà yìí kò tí ì ṣẹlẹ̀ rí bí nǹkan ṣe wọ́n. Because nìkan bí ọdún 3 sẹ́yìn tẹ́ dákọ̀ yẹn, à ń ta kílò ẹran ní 1,200, 1,300, à sì ń rí èrè ní gbogbo ìgbà yẹn. But báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, à ń ta kílò ẹran ní 2,500. Kò sí nǹkan kan ṣe ká má jókòó lé là ń ṣe níbi tí ẹran wọ́n dé báyìí. Gáàsì nìkan bí ọdún 3 sẹ́yìn yẹn, màálù 100,000 nígbà yẹn, ó ti wọ 300 báyìí nísìn. So màálù bíi 300 ńgbà yẹn tó jẹ́ màálù tó tóbi dáadáa, ó wọ 700 nísìn báyìí. So ìkàngbà yẹn ó yàtọ̀ gedegbe sí tàsìkò tá a wà yìí. Lóòótọ́ àti lódodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn customer ni wọ́n participate mọ́ pé tọ̀ ẹran ò pọn dandan káwọn jẹ ẹran, ẹran ò pọn dandan káwọn jẹ ẹran. Àwọn lọ ra crayfish, àwọn lọ ra gbá, àwọn lọ ra ẹ̀hẹ́n. So káwọn sáà ti jẹun ní tó jẹ́ túláàsì fáwọn, ẹran ò jẹ́ túláàsì. Gaskiya ní táwa ń rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ níwọ̀nba, ní tá à ń rí gẹ́gẹ́ bí ojú inú tiwa náà tá à ń rí ni pé gbogbo nǹkan yẹn náà bí gẹ́gẹ́ bí pé ọwọ́ ìjọba náà ló ti wọ́ wá. Ìjọba náà láláṣẹ lórí wa, because pàápàá jùlọ gẹ́gẹ́ bí irú epo petrol yẹn nísìnyí báyìí, òun náà fi ń tí wọ́n bá da sọ́kọ́, òun náà fi gbé màlúù, so that owó ọkọ̀ bí màlúù tán gbé láti jìnnà tẹ́lẹ̀ bí 5,000 tẹ́lẹ̀ nígbà yẹn nísìn, ó wọ 25,000 nísìn lérí màlúù ẹyọ kan. So gbogbo nǹkan yẹn náà ó bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn gógó nǹkan náà, àtọwọ́ ìjọba náà gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀. Lọ́wọ́ tá wà yìí, gaskiya kò wọ́pọ̀ nínú olówó ẹlẹ́ran tó lówó wò lọ́wọ́ báyìí mọ́ rárá àti rárá, so that ta ní ìdìrànlọ́wọ́ wọn tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí owó náà lè fún wa, so a tún lè rí yàtọ̀ díẹ̀ because.
Ọdún bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 nígbà yẹn, but láti bí ọdún bíi mẹ́ta mẹ́rin báyìí, epo ó gbéra. À ń rà ní 25, but now a ṣe ń rà 23,000 wọ́n jẹ́ríkà kan. Wọn ò ṣe bẹ́ẹ̀ repo lọ títí torí pé bí Nàìjíríà ṣe rí, wọn ò ṣe bẹ́ẹ̀ ra epo lọ títí. Ẹja wọn, gbogbo nǹkan ló wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Ẹja tá a rà tẹ́lẹ̀ tó yẹ pé tá a bá mú bíi 25,000 lọ́wọ́, á rẹ̀ ẹja, but now 50,000 kò rà o. Gbogbo nǹkan ló wọ́n. Tó n tí àwọn ìjọba lè ṣe fún wa ni wípé kí wọ́n bá a sọ gbogbo nǹkan dẹ̀rọ̀, because wọ́n ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé látọwọ́ wọn náà gbogbo nǹkan ti wá. A rí i pé láti bí ọdún sẹ́yìn nǹkan ò rí bẹ́ẹ̀, ọrọ̀ ajé wa dẹ̀ ń lọ déédéé, but lákòókò ọrọ̀ ajé ò lọ déédéé, nǹkan ó slow down.
Orúkọ mi ni Alhaja Fatima Apọ̀kájì, ọmọ Ìlọrin ni mí, àmọ́ ìyá Ìlọrin náà mọ̀ pè mí nínú ọjà Babangida Market. Mò ń ta minerals, mò ń ta tailoring materials nínú ọjà Babangida Market. Ọjà wọn gan o, torí gbogbo orú tá à ń rà bíi 1,500 tẹ́lẹ̀, 2,500, 2,800, níta bá rà lónìí kọ́ lára lọ́la, lójoojúmọ́ ni ọjà fi ń gbówó lórí. Àmọ́ tọdún yìí tiẹ̀ wá burú jáì púpọ̀ jù, tí wọ́n púpọ̀. Irú minerals ń sìn, before à ń rà ní 1,750, 1,800, now it's 2,500. Àwọn búrẹ́dì tá ń tà yìí, 60, 50 50 naira lámọ́ tá lẹ̀ tẹ́lẹ̀, ó di 60 60 naira, 100 naira di 120. So bí gbogbo ọjà yẹn ṣe ń lọ nìyẹn. Àwọn èròjà tẹ́lọ̀ ní àwọn yẹn wọ́n gan-an. Irú tẹ́lọ̀ òwú tó fi ń ṣe weaving machine tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń tà 200, funfun 200, dúdú 250. Àmọ́ nísìn dúdú 350, Funfun 300. Àmọ́ dédé ń tó fà á o, àmọ́ akábẹ̀jọba wa kí wọ́n ràn wá lọ́wọ́. Àwa mẹ̀kúnnù à ń sọ́fà púpọ̀. Kí wọ́n wá ràn wá lọ́wọ́, kí wọ́n bá wa dí gbogbo nǹkan yìí kù. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Àwọn ò láǹfààní àti l'Aso Rock, àmọ́ ibi tá a ti ń tajà yìí, tó bá díwó, ibẹ̀ náà làwa náà ti mọ jẹ, tá ti mọ ṣàdúrà fún wọn pé ìjọba wọn. Àmọ́ ìjọba yìí ó lè kọ́dẹ̀ ṣé Buhari yìí ó lé o, kọ́lọ̀ ń jọ́ dẹ̀ o. Ẹ mọ iye tá à ń ra rice nísìn? Rice tá à ń ra 350, local rice ₦800, foreign rice 1200. Ẹ bá wa bẹ̀jọba o, kí wọ́n bá wa dẹ gbogbo tọ́wọ́n yìí, tọ́wọ́n yìí pọ̀, kí wọ́n dákun kó bá wa dẹ̀. 2023 ń bọ̀, wọ́n tún láwọn gbàgbó tí gbò bọ́ bá lè báyìí, mẹ̀kúnnù ní dìgbò fún wọn o. Orúkọ mi ni Alhaja Fatima Apọ̀kàjì, ọmọ Ìlọrin ni mí, àmọ́ ìyá Ìlọrin náà mọ̀ pè mí nínú ọjà Babangida Market.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyálájé bàbá lọ́jà lórí bí ohun gbogbo ti ṣe wọ́n. Àríkún ohun gbogbo ló ti wọ́n ní àkókò, àfi kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé ohun tí wọ́n tà ní ọdún tó kọjá ó yàtọ̀ sí oye tí wọ́n ń tà ní àkókò yìí. Gẹ́gẹ́ bí àwọn ará ọjà ti sọ, wọ́n ní ohun tí àwọn ń tà ní àkókò yìí ó yàtọ̀ sí bí àwọn ti ń tà á ní ọdún tó kọjá, nítorí pé ohun tí wọ́n rà lọ́dún tó kọjá ó ti gbówó lórí ju bí wọ́n ti ṣe ń rà á lọ ní àkókò yìí. A rí pé kí Ọlọ́run kó bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe. Ahmed Rukayat Olúwabùkọ́lá ní orúkọ tí èmi. Ẹ jẹ́ kí n fi àkókò yìí fà ilé dókítà Ọlámídé lọ́wọ́ ní ilé agbára.
Sọ́wọ́nyá pẹ̀lú dókítà Ọlámídé. Omi omi o, omi omi o, ọgbọ́n omi omi o, ètò Sówónyá o.
Sówónyá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rìnrìn.
Tá ẹ káwọ̀ padà látòkè lọ́hùn. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski skiyaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Mo tún ti dá abala wo mo wà, abala gbé yẹ̀wò. Mo ṣe bẹ́ẹ̀ tí mo wà. Àwọn tó jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, nọ́mbà méjì tí wọ́n fi ránṣẹ́, nọ́mbà yìí 0703799957, ẹ fi ẹyọ kan tó parí ẹ̀, ẹ fi parí ẹ̀, ẹni ó ti gba káàdì ẹ̀ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni 0903113159, ẹ parí yìí náà, àwọn náà ti gba káàdì wọn. Lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, àti fi káàdì wọn àti fi ṣọwọ́ sí wọn. Ẹ wá jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ kán lu agbami ètò. Ta ni mo ní? Kí nìdí tí mo fi gbé wọn wá? Dókítà Ọlámídé ó pọ̀ ńlẹ̀. Ẹ ọ̀gbẹ́ni Samson Joseph, ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ káàsán o. Samson Joseph ní orúkọ tèmi. Ẹ jẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ dókítà Ọlámídé tí wọ́n fún mi ní àǹfààní láti ṣe ẹ̀lò sí gbogbo ẹ̀yin aráalé.
Kọlọ́hún ẹ ṣàánú. Ọmọ ìlú bo ni Samson Joseph?
Ọmọ Ọ̀yọ́ State.
Níbo
ní Awẹ́.
Awẹ́, nípínlẹ̀ Awẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́.
Lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́.
Ọlọ́gàrà ọkọ̀.
Àmọ́ ọmọ Èkó gangan gangan ní àwa, ọmọ Ayége ní Èkó.
Ọmọ Èkó ni yín. Ẹ ṣe o, ẹ wàá fi kẹ̀dẹ̀kẹ̀ sínú ọ̀rọ̀ yín.
Ìdí tí ò fi sí níbẹ̀ wípé a ti rìn káàkiri káàkiri káàkiri, so èdè ẹnu wa ti ń yí padà kó lè
Ó ti yí padà. Ọ̀dà, ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ wo ni Samson Joseph ni ó ń ṣe?
Lórí iṣẹ́ ọwọ́ tí mò ń ṣe, iṣẹ́ ọwọ́ mi ni iṣẹ́ bricklayer.
Abánikọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ṣe bricklayer.
Ah, bí mo ṣe wà yìí, mò ń rẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ilé.
Ẹ ń rẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yàtọ̀ sí ilé tó bá jẹ́, tó bá sáà ti jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ṣáà ń rẹ́.
Mo ń rẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ilé.
Eléyìí tó bá jẹ́ tí ò bá ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ náà
Èyí tó bá tó wá ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, a máa rẹ́ tí yóò dúró,
tí yóò tún dúró, tí yóò yanjú.
Tí yóò jọjú.
Ẹ lè gbé blọ́ọ̀kù sórí ara wọn.
Ká mo lè tó block, mo lè mọ blọ́ọ̀kù ni, kò yẹ pé ẹ mọ̀ ká bá gbé blọ́ọ̀kù sórí ara, ká bá fi símẹ́ǹtì sí, ó lè wó lulẹ̀.
Ha, Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ̀yà rí dókítà Ọlámídé, mo gbé abánikọ́. Iṣẹ́ wo lẹ tó wá ń ṣe lẹ́yìn iṣẹ́ bricklayer abánikọ́lé yìí?
Ah, lẹ́yìn iṣẹ́ bricklayer yìí tí mò ń ṣe yìí, iṣẹ́ tí mo tún yàn láàyò tí inú mi máa ń dùn láti máa ṣe, òun ni iṣẹ́ comedian.
Iṣẹ́ adẹ́rìnpòṣónú, òṣèré. Adẹ́rìnpòṣónú. Ah, bá sì ẹ iṣẹ́ ní dẹ́rìn pa wá ń bí gan lónìí báyà tó kó kọlọ́mù ẹ ṣàánú. Ẹ jẹ́ ṣe é báyìí. Ẹ ń ṣe iṣẹ́ adẹ́rìnpòṣónú. Mo rí àwọn skit tẹ́ ẹ fi ṣọwọ́ sí mi.
Inú mi sì dùn dáadáa. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fà yín sẹ́yìn, yóò máa tẹ̀ yín wájú. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ bricklayer èyí ń ṣe abánikọ́lé yìí, yóò tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀, àti pé ṣé ẹ kọ́ ni àbẹ́ kan ní lẹ́bùn?
Ah, iṣẹ́ tí mo kọ́ ni tí mo jẹ̀ jìyà lé lórí gidigidi.
Bí ọdún mélòó lẹ fi kọ́, àti pé gbà wo lẹ kọ́ gan?
Láti ìgbà tí mo ti wà ní 14 years ni mo ti fi ìyá àti bàbá sílẹ̀ tí mo lọ sí Port Harcourt.
Ẹ sá lọ.
Mo fẹ́ kọ́ṣẹ́. Mi ò sá lọ. Àbúrò mọ́mì mi ló wá mú mi. Welder làwọn, wọ́n ń ṣiṣẹ́ ní Port Harcourt. Wọ́n bá company kan ṣiṣẹ́ tó ń pè ní Adiola Construction Company.
Ẹ má mọ̀ dákọ̀ torí kọ́ má dàbí ìpolówó, mò ń gbọ́.
So ibẹ̀ àwọn wá wálé láti Port Harcourt, wọ́n wá ní December. Wọ́n ní òkè báwọn ṣe ń lọ yìí o máa nígbà tí school ò ṣe lọ mọ́, nígbà tí school ò ṣe lọ mọ́, yóò gbọ́dọ̀ jókòó sílé. Ó jẹ́ ọmọ kan tó lákíkanjú, tó lágbára iṣẹ́, pé iṣẹ́ bricklayer jẹ́ ń yọ owó báyìí, òun ni kò lọ́kọ́. Mo ní irọ́, mo bá yarí, mo ní electrician ni mo fẹ́ kọ́ torí mo ti dáná sun wáyà gan lé lọ́pọ̀lọpọ̀.
Ẹ mọ náà dá sun wáyà.
Ah, èmi ò fẹ́ mọ́rú tí wáyà tó bóyá wáyà yẹn lágbára, bóyá kò lágbára, màá kàn join gbogbo ẹ̀ pọ̀ tó mọ̀ èéfín ti sọ.
Ebi ti sọ.
Mo ní mi ò kọ́ṣẹ́ bricklayer, as an electrician mo fẹ́ kọ́. Ibẹ̀ ni ya Samson ti fárígá. Wọ́n ní ok, tó bá ní iṣẹ́ electrician ló fẹ́ kọ́, ṣé fáànù inú yàrá mi ló wá máa tún ṣe ni, àbí wọ́n níṣẹ́ bricklayer wà òun lówó wà lórí ẹ̀ bá oníṣẹ́ electrician ni? Wọ́n ṣe gbé mi dé Port Harcourt ṣá lọ́rọ̀ kan nìyẹn. Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ bricklayer. Ah, nídìí iṣẹ́ bricklayer ọ̀hún, ẹ mọ̀ kò sí ohun tó easy, kò sí.
Ẹ jẹ́ pẹ́tẹpẹ́tẹ ẹ̀yà.
Ah, Òun ló ń lọ lọ́ọ̀kan.
ẹrù kísà lẹ́rù.
Orí pa, ó tún yọ, ó tún ta gangan.
Irun ti padà bò ó padà báyìí.
Ọyún ti bò ó. A ti ń jọ ọ̀rọ̀ ẹ̀ báyìí, a ti ń jọ láì báyìí.
Ẹ ń jọ láì báyìí.
A ti ń jọ láì báyìí.
Ẹ jẹ́ àsọ̀rọ̀ ọdún tí tó jẹ́ báwọn, ọdún yóò tó ọdún kelòó báyìí nísìn tẹ́ ẹ ti wá kọ́
Nísìn báyìí, tí n bá ṣe ayò pa, ọdún 12 tí mo ti dá dúró nìyí.
Tẹ́ ẹ ti dá dúró nídìí iṣẹ́ bricklayer.
Bricklayer.
Tẹ́ ẹ ti ń gbaṣẹ́ fúnra yín.
Tí mo ti ń gbaṣẹ́ fúnra mi.
Kábíyèsí Ọlọ́run.
Ọdún 12 ni.
Kábíyèsí Ọlọ́run. Ẹ mò ń bọ̀, ẹ má bínú. Ẹ sọ kinní kan pé ọdún 14 yín 14 years lórí òkè èpẹ̀ náà lẹ ti nígbà tí ò ságbára mọ́, kò ságbára mọ́ lọ́dọ̀ daddy àti mummy láti ran yín léèwé mọ́kọ́nù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kó wá tó di wípé ń béèrè béèrè yìí, bóò lẹ ṣe rí ipò tí àwọn bàbá àti màmá wà ń gbà yẹn kó tó di pé wọ́n ní kẹ́ ẹ lọ kọ́ṣẹ́, àti pé gbà wọ́n ní kẹ́ ẹ lọ kọ́ṣẹ́, bóò ló ṣe rí lára yín? Ṣé ìwé yẹn ló wá wù yín kà ní abẹ́ẹ̀kọ́ ẹ lọ kọ́ṣẹ́ jàre?
Ah, Ogun ìdílé náà fọwọ́ kún, àtogun orogún, gbogbo ẹ̀ ló fọwọ́sowọ́pọ̀. Kò dáa kí ọkùnrin wà kó níyàwó méjì.
Èyí mo lẹ́bàá àwọn obìnrin yòókù sí, ẹ má máa kọ́ wọn kọ̀ kúkọ̀. Àwọn obìnrin máa ti pọ̀. Ẹ wọ, ẹ dákun, ẹ̀ ní sórí ibú, ẹ dákun. Mo lè lẹ́bàá àwọn obìnrin káwọn obìnrin yòókù kán má lọ kọ lórí àbí.
Ogun ilé olórogún ló sọ mí di èrò ẹni tó ń kọ́ṣẹ́.
Ẹ bá kàwé tán.
N bá kàwé tán.
Tọ ọ̀dà ẹja ṣe é báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń padà bọ̀ sí abẹ́ ìbéèrè yòókù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tẹ́ wá kọ́ṣẹ́ yìí, ṣé ẹ lè sọ wípé inú yín dùn pé ẹ kọ́ṣẹ́ bricklayer, àbí ẹ kàn ṣáà ń yí mọ́ náà?
Inú mi dùn pé mo kọ́ṣẹ́ bricklayer nígbà tí mo kọ́ṣẹ́ tán, nítorí wọ́n máa ń sọ wípé ìrìn àjò ara ẹ̀kọ́ ni. Báwọn olóyìnbó ṣe máa ń sọ pé travel is part of education.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí níbi tí mo ti kọ́ṣẹ́ ní Port Harcourt yìí, kì í ṣe ojú kan ní a wà, wọ́n máa ń gbé wa káàkiri.
Káàkiri, káàkiri, káàkiri.
Èmi jẹ̀jẹ̀ ọmọ kan tó jẹ́ pé kò rojú iṣẹ́, so àwọn ọ̀gá mi ń gbà yẹn, wọ́n nífẹ̀ẹ́ mi gan.
Wọ́n fẹ́ràn yín.
Yàtọ̀ sí pé owó oúnjẹ rèé o, wọ́n á tún ṣe fún mi ní owó. Àwọn tó tún ń ṣiṣẹ́ lábẹ́ wọn, àwọn tó ń ṣiṣẹ́ ọjọ́ àwọn yẹn láti fojú finá.
Ẹ fojú winá lágbára pọ̀.
So àwọn yẹn náà, àwọn kọ̀ọ̀kan nu wọn náà, ẹ mọ̀, ọmọ tí Ọlọ́run bá yọ́nú, ẹni tọ́lọ́run yọ́nú sí ni, àwọn náà nífẹ̀ẹ́ mi. So nínú àárín yẹn ṣá, àwọn èèyàn tún àwọn èèyàn ìrànlọ́wọ́ dìde, wọ́n cover up fún mi. So ìyà mi ò jẹ́ tó ìyà tọmọṣẹ́ ń jẹ.
Tó ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ jẹ díẹ̀ bẹ́ẹ̀.
Àwọn mo jẹ díẹ̀. Mo jẹ díẹ̀.
Ọ̀dà ẹ kí n tó kúrò níbi ọ̀rọ̀ bricklayer yìí, torí ń bọ̀ sórí comedian eléyìí tẹ̀ tó máa padà yàn láàyò tẹ̀ tún nífẹ̀ẹ́ sí iṣẹ́ bricklayer yìí báyìí nísìn, ṣé ẹ lè ibi tí ayé wa dé báyìí, nítorí ẹ̀kọ́ kan, ah, iṣẹ́ bricklayer ó ṣe kinní kan, ọlọ́mọdé kọ́ mọ̀ mí ọkọ̀ kí lẹ lè sọ ní ìsìn? Ṣé ẹ lè fi iṣẹ́ bricklayer yìí lọ́mọ lọ́wọ́?
Ah, gbogbo tí ń jẹ́ Kristi.
Nígbà tèmi náà kọ́kọ́ fẹ́ kọ́ṣẹ́ bricklayer ńgbà yẹn, ní tí bàbá mi sọ ni wípé iṣẹ́ arúgbó ni, pé kí n má kọ́, kí n lọ kọ́ kọ̀ǹpútà. Mo ní, èmi tí mi ò parí school, èmi ni kí n lọ kọ́ kọ̀ǹpútà? Ẹ pé primary school ni mo ti dúró. Mo kàn ṣe láti primary 3, wọ́n promote mi sí primary 5 ní nígbà tá a fẹ́ ṣe tán, fẹ́ ṣe common entrance.
Torí pé ẹ mọ̀wé díẹ̀.
Torí pé mo mọ̀wé díẹ̀ nínú mathematics. Mathematics gangan ni Ọlọ́run fi ràn mí lọ́wọ́. So mo jẹ̀ bá wọn ṣe common entrance, mo dé, mo ká JS1 ni mo jẹ̀ ní school ò ṣe lọ mọ́.
Ní school ò ṣe lọ.
Ọ̀wá ni lọ kọ́ mọ́ àwọn iṣẹ́ arúgbó ní iṣẹ́ kíní kan ní bó jẹ́ iṣẹ́ arúgbó, bí òun ṣe ṣe arúgbó, mo ti wà lẹ́nu ẹ̀, torí ìyá àti bàbá ńgbà yẹn wọn ò sí papọ̀. Orí fóònù ọtí ń bá mi sọ́ngbà mi wọn Port Harcourt, kílé tó fi máa lọ kọ́ bíríkìlà, mo gbọ́ pé bíríkìlà ló fẹ́ lọ kọ́, iṣẹ́ arúgbó ni. Mo ti wà lẹ́nu ẹ̀. Mo tún dé pé òkè á wá fún lé ọdún, mo wá láti Port Harcourt wá sí Èkó. Wọ́n ní àìṣe arúgbó ni, bẹ́ẹ̀ kọ̀ǹpútà ló yẹ kó lọ́kọ́ mi, ẹ fi sílẹ̀. Mo like ẹ̀ báyìí, torí lè ní sáà tí bàbá yọtọ̀ owó ayé kò ń bẹ̀, mo ń gbaṣẹ́ mílíọ̀nù sà.
Lónìí yìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá yọ tọ́ ká tún fi tayé sí Ẹ tún
Bàbá tún wá fi tayé sí, torí pé kí ni ayé ò ní ahọ́n lágbára tó Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹ tún gbà.
Màá tún gbà jù bẹ́ẹ̀ lọ.
Alágbára Ọlọ́run, ẹ gbà bílíọ̀nù.
Ilé iṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń pè ní Rock City, iṣẹ́ wọn kò sí, wọn ò ní iṣẹ́ kékeré lọ́wọ́. So ẹni iṣẹ́ tó bá máa fún láti orí 2.3.
Náà máa fún ẹ. Ọ̀dà ẹ jẹ́ ṣe báyìí, ẹ lẹ ó ṣe fi lọ́mọ lọ́wọ́ báyìí. Ìdùnnú inú yín sì ti ń dùn báyìí bẹ́ẹ̀ kọ́ṣẹ́ bricklayer, iṣẹ́ abánikọ́lé. Ẹ ṣeun. Ọ̀dà, ẹ jẹ́ kí n kẹ́ wá gbẹ̀yìn tì sẹ́gbẹ̀ẹ́ kan ná, ká tún wá mú ti comedy tẹ́ ẹ yàn láàyò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ ọmọ mi kò lè ṣe comedy. Bó lẹ ṣe yan comedy láàyò pé ẹ adẹ́rìn pòṣónú, kí ló sún yín débẹ̀ kan?
Ṣe rí ti adẹ́rìn pòṣónú yẹn, ẹlẹ̀ mi ò kú mọ̀ pé mo lè ṣe é, mi ò mọ̀. Bàbá èwe ni orúkọ tó máa ń pè mí ní inú ilé wa.
Torí ẹ like òwe.
Torí pé mo like ọmọdé gan, máa ń bá àwọn ọmọdé ṣeré. Àmọ́ ó kàn tó àsìkò kan kó tó di pé mo gbà yẹn, mo ṣẹ̀dé láti Port Harcourt. Gbogbo àkí n tó lọ Port Harcourt yẹn, mi ò ní idea gbogbo tá à ń sọ yìí. Nígbà mo wá dé, tó wá di pé mo wá lọ sí church, gbogbo church tá à ń lọ ní Port Harcourt, kò sí nǹkan tó ń jẹ́ bíi So nígbà mo padà sẹ́kọ̀ọ́, church tibi tí wọ́n ní wá ń padà lọ, wọ́n wá ń ṣe drama, wọ́n pa n tó ń ṣe yìí, èmi náà lè
Drama. eré orí ìtàgé. èmi náà lè ṣe é.
Bí mo ti wá pé èmi náà lè ṣe kínní yìí, tí n bá wá délé, màá ṣàwá máa nínú ọ̀rọ̀ mi, kò sí bí mo ṣe sọ̀rọ̀ táwọn èèyàn kì í rẹ́rìn. A ní, "Ah, ìwọ ó má ṣàǹdẹ̀rẹ̀ pààyàn." Àwọn míì kínú èèyàn bàjẹ́ sí i, bóyá àwọn méjì kan wọ́n wá ń try láti bẹ̀ pé má bínú náà, má ro mọ́. Tí n bá ti dé bá wọn, "Ah, Ọlọ́run ṣe ẹni tó máa dẹ́rìn pa ẹ ti dé máa, ah, kí ló ṣẹlẹ̀? Ó yá, kí n tó sọ̀rọ̀ kọ́kọ́ máa rẹ́rìn náà." So láti ibẹ̀ lọ, àwọn èèyàn tó sọ pé ó yẹ kó o fi kínní yìí, tó bá serious pẹ̀lú ẹ̀, tó bá serious pẹ̀lú ẹ̀, ìwọ náà, àwọn èèyàn máa mú ẹ̀, àwọn èèyàn máa mú ẹ̀ pẹ̀tọ̀. So ṣẹ́rí iṣẹ́ acting, comedy tá à ń sọ yìí, pé ká tiẹ̀ wá ṣe orí ìtàgé yẹn, ó jẹ́ iṣẹ́ kan tó máa ń dùn mọ́ mi nínú.
Tó máa ń dùn mọ́ yín.
Tó yẹ pé tí n bá ń wo tẹlifíṣàn báyìí, tí wọ́n bá ṣe dáadáa, mo máa ibi tí mo wà máa control pa lọ́sẹ̀ báyìí kọ́ ló ṣe yẹ kẹ́ ṣe.
Pé, N tó yẹ kẹ́ ṣe kọ́ yìí.
N tó yẹ kẹ́ ṣe kọ́ nìyí. So àwọn kan gan, ó ti sú wọn láti máa jókòó papọ̀ pẹ̀lú mi máa wo TV pé wọ́n fẹ́ wo fíìmù wa.
Gbé ní ìsìnkọ́ ni ó tún máa sọ pé eléyìí tó yẹ kán ṣe kọ́ rè tọ́. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Níbi tẹ́ ẹ wá dé báyìí lórí ọ̀rọ̀ iṣẹ́ comedy àbí à ń ṣe orí ìtàgé, wọn pé ọ̀pọ̀lọpọ̀ ní wọn pé, "Ah, ẹ àti ìrírí àti ìṣègbà àti ìṣàwo, bó o ní àti ṣe comedy àti orí ìtàgé, bó o ló ṣe ó ń lọ smoothly, ó ń lọ gerege látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ni, àbí kò rọrùn?"
Ah, ṣe rí, mi ò lè ní kò rọrùn, torí n tó ń dùn mọ́ mi nínú láti ṣe ní gbogbo ìgbà ni. Èmi níbi Ọlọ́run ti kí n sọ pé Ọlọ́run tuntun fún mi ní èrè nídìí ẹ̀ rí, torí ó ní ìkan tí mo ṣe ní church kan lọ́dún kan lọ́hùn ní òkè ọdún 2 sẹ́yìn. Bí a ṣe ń sọ̀kalẹ̀ lórí stage báyìí, pásítọ̀ tó fẹ́ preach, tó bó ṣe ń gorí, ó ní, "Young man, come here." Ó ní gbogbo, ó ní kò sígbà tí òun wo drama kankan tí n bá ṣe, àbí ọ̀yà mo wá sí church ẹ̀ wá ṣe ni, àbí anywhere tó ń bá invite ẹ̀ sí, pé tí n bá ṣe, bóun bá ṣe ń ṣe, kí inú máa bí òun lọ́wọ́, ìbínú yẹn ó ń tán lẹ́ẹ̀kan náà.
Ó máa tán lẹ́ẹ̀kan náà.
Bí bóyá kí pásítọ̀ kan náà, pásítọ̀ ti dánú bí òun ni wọ́n sì tóun bá ti rí mi lórí stage pé mo wá àtì báyìí, inú òun máa ń dùn ní. Ó jẹ́ kọ Cheque 50,000 fún mi ní ọdún yẹn lọ́hùn.
Ọdún 2 kò yẹ kẹ́ ẹ tí ná 50,000 tán.
50,000, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò lè lóṣù kan. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò lè lóṣù kan.
Ọ̀dà ẹ kó tó di kẹ́ tẹ̀wájú, ẹ jẹ́ àdókè lọ́hùn ná kọ́lọ́wọ́ dákun kó ṣàánú. Ẹ rí gbogbo ẹ̀yàn ara lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan náà ni ṣáà ohun téèyàn bá nífẹ̀ẹ́ sí, kéèyàn máa ṣe bẹ́ẹ̀, kéèyàn máa ṣe. Ẹ jẹ́ ń dókè lọ́hùn kí n sẹ́mi mu, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá.
Tá ẹ káàbọ̀ padà. Èmi àti ọ̀gbẹ́ni Samson Joseph náà lájọ wà ní orí ìkànnì yìí tá a jọ ń dá bí ẹdun tá à ń rẹ̀ òbí òwe. Ọ̀gbẹ́ni Samson, níbi tá a dé lẹ́ẹ̀kan òun ni pé wọ́n fún yín 50,000 tí mo sì ń wò pé kò yẹ kẹ́ ẹ tí ì ná tán, àmọ́ gbàtẹ́ wáyé ti ná tán ìṣá wẹ́. Ọ̀dà ọ̀gbẹ́ni Samson, ẹ wá ní ó máa ń dùn mọ́ yín, kì í ṣe pé bóyá pé kò fi bẹ́ẹ̀ sí ṣòro ń bẹ̀ àbí ṣòro wà ń bẹ̀?
Ṣé rí.
Kí làwọn ìdojúkọ yín?
Àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ tí ó wà nídìí iṣẹ́ ẹ pé ẹ mọ̀ n tẹ́ ẹ bá ń ṣe, tẹ́lòmíì bá ní idea ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, wá kàn sọ wípé òṣì ni tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, instead of kí wọ́n fi encourage.
Kí wọ́n
Àwọn tó encourage nídìí iṣẹ́ tẹ̀ tá à ń ṣe yìí, wọn ò fi bẹ́ẹ̀ pọ̀. Àmọ́ àwọn kọ̀ọ̀kan sì máa wọ́n máa tiẹ̀ ṣe a word of encouragement, wọ́n sì máa sọ pé kó sì lè múnú àwa tí à ń ṣe kó dùn. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní "Kí ni tó ń ṣe?" Àmọ́ tí ìgbà tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bá jáde,
Ẹ mọ yóò wá sú yín.
Asúyàn. Àmọ́ èmi kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò kí ń give up. Mi ń jẹ́ kí nǹkan sú mi, torí pé kí ni mo yọ̀ láàyò, mo ti díyàn láàyò ni. Ó tó stage kan pé church tí n bá lọ, tó bá ti níwọ̀n fàyè gbà, mi ò dúró ń bẹ̀, torí pé mi ò mọ́jó, mi ò mọ orin kan, nǹkan ẹyọ kan tí mo mọ̀ Ọlọ́run lélẹ́yìí.
Tẹ́ ẹ wá mọ̀ ṣe yìí. Òun ní.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹ jẹ́ n béèrè kó tó di pé àwọn èèyàn mọ̀ pé wọlé. Ẹ ṣé bọ́lẹ̀ tí máa ń gba ìmísí eré orí ìtàgé tàbí comedy? Ṣé òkè ní ọ̀run ni, àbí ńgbà tẹ́ bá sùn, àbí ojú àlá, àbí wò?
Ah, ṣe rí, orí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi lórí ìyẹn ni wípé kò sígbà tí mi ò lè gbà. Mo lè máa ṣiṣẹ́ lọ́wọ́, mo lè wà lẹ́nu iṣẹ́ báyìí kó jẹ́ wọlé.
Àmọ́ ẹ mọ̀ ọ́ kọ, ẹ mọ̀ ọ́ kà.
Ẹ kò dàbí alára.
Kò dàbí alára. Ẹ ti rí ẹ wo, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé àìsí àǹfààní fún yín láti kàwé, ẹ ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ wa máa ń wò pé ẹ ń bá kàwé tán nìkan náà ló lè là. Kì í ṣe wípé ìwé ọ̀dà, àmọ́ tí ò bá tí ì ságbára báyìí, kò sígbà téèyàn ò lè kàwé. Kò sígbà téèyàn ò lè kàwé. Ọ̀gbẹ́ni Joseph, nísìnyí bí tẹ́ ẹ dé báyìí ní ẹ tí ì lè rán ara yín lọ léèwé báyìí nísìnyí.
Mo lè lógo tí ń jẹ́ ti Kristi.
Tọ́ ìrìn àjò ẹ̀dá bíi ti marinu. Ọ̀dà ntẹ́ wàá mọ̀ ni pé mò ń sọ ọkàn nìkan lẹ́ẹ̀kan wípé ká máa ran ara wa lọ́wọ́. Ọ̀gbẹ́ni Joseph, àbí ńgbà tẹ́ ẹ fẹ́ wá bí mo sọ fún yín pé iye báyìí ni kẹ́ ẹ mú wá kẹ́ ẹ tó wá?
Irọ́ o.
Àbí ńgbà tẹ́ ẹ ń bọ̀ wá, mo ti kọ́kọ́ send account number sí yín pé tó ẹ gbọ́dọ̀ kọ́kọ́ send iye owó báyìí kẹ́ ẹ tó wá?
Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò jẹ́.
Ńgbà tẹ́ ẹ débí náà, mo ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ san 50,000 kẹ́ ẹ tó gorí stage.
Kò tiẹ̀ rí bẹ́ẹ̀.
Kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀.
Kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ìrìn àjò yìí, ẹ jẹ́ á máa ran ara wa lọ́wọ́. Ẹ̀yin ará ilé, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ẹ worú ọ̀gbẹ́ni Joseph báyìí, ọkọ̀ṣẹ́ bricklayer ń tún ṣe bẹ́ẹ̀, ó tún ṣe adẹ́rìn-pòṣónú. Ẹ ra ọ̀pọ̀lọpọ̀ ẹ kíní kan ni mo fẹ́ pè, tẹ̀mẹ̀dọ̀ ni mo fẹ́ pè. Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ gbé wọn lárugẹ. Ṣé wọn pé wọn bá tẹ́ ẹ bá fún wọn yíhùn náà, yóò tún kúnnú ayé wọn, yóò jẹ́ káwọn náà tún gbé pẹ́ẹ́lí. Ọ̀gbẹ́ni Joseph, bẹ́ẹ̀ ká sọ pé ẹ tẹ̀ wá sọ pé tó àwa rí àwọn èèyàn tiẹ̀ tí ń pè, kí lẹ rò wípé èèyàn lè ṣe fún yín láti fi gbé iṣẹ́ yín yìí sókè?
Nǹkan tí tá à ń bẹ Ọlọ́run fún náà ni promoter, nítorí a ní àwọn iṣẹ́ ńlẹ̀ tí a lè ṣe, tí ò sí olùrànlọ́wọ́, tí ò sí pé owó lè láti fi gba kámẹ́rà gidi láti fi ṣe, tí ò sí pé ok, mo ní location kan tá a lè lò pé má worry, location wà.
ṣùgbọ́n tí ò sí olùrànlọ́wọ́, Á fún ẹ lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, so àwọn yẹn náà.
Àwọn yìí náà Ọ̀dà ẹ kó tó di wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ gba àwọn èèyàn níyànjú, àwọn èèyàn tí ń pè ẹ, mo sì fẹ́ kí wọ́n jẹ̀bùn, kí wọ́n sì tún dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Àmọ́ ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, tí ń bá padà dé, àmọ́ gbé pè ní ràbáyé gan ẹni tí ń bẹ ń bẹ̀. Ẹ má bínú o, ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyìn. Mo ń lọ, mo ń bọ̀, mo tí ì dé.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀. Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀. Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama. Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀. Dókítà.
Táwọn ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò fún yín rèé láti máa pè wọlé. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ béèrè béèrè lọ́wọ́ ẹni tí ó jẹ́ àlejò mi fún tòní, tàbí tẹ́ ẹ lámọ̀ràn kan tẹ́ ẹ fẹ́ fún wọn lẹ́yìn ìgbà náà, ẹ mú nọ́mbà tí ẹ fi lè ṣe bẹ́ẹ̀, tí ẹ fi lè jẹ̀bùn. Ẹ wá má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti mú nọ́mbà lórí ètò yìí, tẹ́ ẹ bá ti jẹ̀bùn ní abala gbé ní abala tí a wà yìí, tó sì jẹ́ pé abala múṣẹ́yá, ẹ dákun, mo fọlọ́run ọba bẹ̀yìn, lábala múṣẹ́yá yìí, ẹ máa fi nọ́mbà yín tẹ́ ẹ fẹ́ ká fi káàdì sí, ẹ máa fi ṣọwọ́ sórí nọ́mbà mi lẹ́yìn ètò. Ẹ fi nọ́mbà yín ṣọwọ́, ẹ pé èmi ni lágbájá, nọ́mbà mi rèé o, èmi ni lágbájá tí mo jẹ̀bùn báyìí, nọ́mbà mi rèé o. Bóyá MTN ní o, Glo ní o, ẹ kọ síbẹ̀ pé eléyìí báyìí ní ká lè mọ ẹni tí a fi ẹ̀bùn ṣọwọ́ sí. Bó ti nọ́mbà mi wá rèé lẹ́yìn ètò, 08034865342. Ẹ jẹ́ ń pè é lẹ́ẹ̀kan sí yín sì tuntun pè ní ká tó kù lórí ètò, 08034865342. Ẹnìkan ń bẹ ń bẹ. Hello, hello, hello. Tálà ń bá sọ̀rọ̀ láti bo? Ó ṣọwọ́ obìnrin.
Àti Ìgbọ́kọ̀dá ni.
Láti Ìgbọ́kọ̀dá nípínlẹ̀ Ondo. Hello.
Hello.
Kí lorúkọ yín?
Hello. Adébọ́lá lórúkọ mi.
Adébọ́lá lorúkọ yín. Kí lẹ fẹ́ sọ fún àlejò mi lónìí? Hello. Àbá ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ kẹ́ ẹ pè padà. Ẹ yí ẹ̀rọ. Hello, hello, Ṣọwọ́nyá. Àbá, hello.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Hello.
Mo sọ fún yín pé hello, hello mi ń bẹ̀ ń bẹ̀. Hello.
Hello.
Ṣọwọ́nyá, ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti ìlú Ọ̀yọ́ ni.
Láti ìlú Ọ̀yọ́, Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbá, ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà.
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ yín sà?
Ìyáàfin Lọlá láti ìlú Ọ̀yọ́.
Kí lẹ kó kọ yín?
Ìyáàfin Títílọlá láti ìlú Ọ̀yọ́.
Ah, màámi, ẹ mọ̀ ṣeun o. Ǹjẹ́ ẹ ní ìbéèrè tàbí ìmọ̀ràn fún ọ̀gbẹ́ni Joseph Samson?
A ní ká kí wọn náà ni. Nígbà tá a gbé pé ní ìfẹ́ náà ta ní nọ́mbà yìí ìsìn náà láti ní ká pè ní ká kí yẹn fún iṣẹ́ o.
Yes ma.
Ojú ọ̀tá gbára dọ̀tún.
Àmì o.
Ẹ̀ǹlẹ́ Àní kí yín náà.
Yes ma. Ọ̀dà màámi, ẹ mú nọ́mbà kan nínú ìbéèrè kìíní sí kẹwàá.
Ìbéèrè kẹwàá.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá náà lẹ́mú, nọ́mbà 10.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ nọ́mbà 10 o, àlọ́ o.
Àlọ́.
Iṣu gbọ́ǹkan àgbékàkàkiri, tẹni ẹlẹ́ni làárí, a kì í rí tara ẹni. Kíni o?
Iṣu gbọ̀ǹkan.
Àgbékàkiri, tẹni ẹlẹ́ni làárí, a kì í rí tẹni.
A kì í rí tẹni. Ìtàsòfin rídìí ara rẹ̀, ẹni ẹlẹ́ni náà ní mọ́ rí.
Màámi, ẹ ṣe ṣòkòtòkò tó tó.
Ẹ jẹ́ jòkòjòkò tó ń tó. Ìní tí ì sọ ní ìsìn, ìní tí ì sọ ní ìsìn. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hello Ṣọwọ́nyá. Hello. Tọ́lá ń bá sọ̀rọ̀ láti bò. Hello. Hábà, ojú òpó yìí ò fi. Hello.
Hello.
Tọ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Hello. Lúròwò Trust ló sọ̀rọ̀.
Kí ló kọ yín? Níbo lẹ ti ń pè?
Ló sọ̀rọ̀.
Níbo lẹ ti ń pè?
Láti Gbọ́kọ̀dá.
Láti Ìgbọ́kọ̀dá. Ọ̀dà, ṣé ẹ ní béèrè fún àlejò mi tàbí ọ̀rọ̀ kan fún àlejò mi kẹ́ ẹ tó mú nọ́mbà? Hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Ok, a ti mú ilẹ̀.
Ẹ̀hẹ́, ọyẹ́, mò ń gbọ́ yín báwọn.
Ok, a ti mú sílẹ̀.
Mò ń gbọ́ yín báwọn, mò ń gbọ́ yín.
Ẹ kí ẹ tún béèrè tẹ béèrè lẹ́ẹ̀kan yẹn.
Ẹ mú nọ́mbà tiyín ni, ẹ mú nọ́mbà tiyín ni o.
Àmú nọ́mbà 4, nọ́mbà 4.
Ẹ̀hẹ́n, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin lẹ mú, nọ́mbà 4. Àlọ́ o.
Àmú nọ́mbà 4.
Àlọ́ o. Àbà àbà àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello Ṣọwọ́nyá. Hello. Ẹni tó bá ti pè sórí ètò Ṣọwọ́nyá, bẹ́ẹ̀ bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ó ṣeé ṣe kí n máa já láti bí láti hà yín, torí pé kò ní jẹ́ ká ní àǹfààní láti gbọ́ra wa yé kétékété. Ẹ jẹ́ àgbẹ̀tẹ̀ni tí ń bẹ̀ ń bẹ̀ yín náà. Hello Ṣọwọ́nyá.
Hello.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Àkókò Ẹ̀dó.
Láti Àkókò Ẹ̀dó. Ẹ máa gbọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ ẹ sì yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello. Hello Ṣọwọ́nyá.
Hello.
Ẹ̀hẹ́n, tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ ń bá Mrs. Michael Deborah sọ̀rọ̀.
Ah, ah, Mrs. Michael Deborah láti Àbújá. Ah, Àbújá la wà ń bí o. Mrs. Ọ̀dà, Mrs. Michael, iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
À ń ṣe iṣẹ́ ìkọ́ni àti òwò.
Iṣẹ́ olùkọ́ni àtòwò lẹ̀ ń ṣe.
Kí lẹ sọ sà?
Iṣẹ́ olùkọ́ni àti òwò lẹ̀ ń ṣe, àbí?
Bẹ́ẹ̀ ni, méjèèjì ni mò ń ṣe papọ̀.
Ọ̀dà, nítorí pé ẹ wá gbọ́ràn, Mrs Michael, ẹ bẹ́ẹ̀ bó bá ti dẹ̀yìn ètò, ẹ pè mí, àá wà wá àǹfààní kan láti gbẹ̀yìn náà wá, kẹ́yìn náà wá sọ̀rọ̀ nípa ohun tẹ́ ẹ ti mọ̀ nípa òwò ṣíṣe.
Okay sir.
Ọ̀dà, ẹ ṣe ní ohun tẹ́ ẹ fẹ́ sọ fún àlejò mi fún tòní?
Paul, kò tí pẹ́ tí mo rí sí Kaftan Yorùbá TV nísìnyí tí mo dẹ̀ rí nǹkan tẹ̀ ń sọ, which I'm so much impressed. Bẹ́ẹ̀ ni.
Thank you, ma.
Yes.
Ẹ ṣeun.
So mo fẹ́ kí brọ́dà yẹn pé Ọlọ́run á máa túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
Àmín. Thank you. Ọ̀yà, ẹ mú nọ́mbà kan nínú ìbéèrè kìíní sí kẹwàá. Pick a number.
Number 1.
Ahẹ́n, nítorí pé ẹ ti ẹ̀ kọ́kọ́ gbọ́ràn náà, bẹ́ẹ̀ gbà náà, wọ́n fún yín káàdì. Ẹ máa gbọ́ àlọ́ o.
Àlọ́.
Aboyún kọsẹ̀ gbà ò, ọmọ inú rẹ̀ kí pẹ̀lẹ́, kí ni o?
Ẹ tún sọ́sà.
Ọ̀dà, aboyún kọsẹ̀ gbà ò, ọmọ inú rẹ̀ kí pẹ̀lẹ́, kí ni o?
Ah, mi ìmọ̀ ilé o.
Ó yá, ẹ ṣe ṣùkùṣùkù ṣùṣù. Àmọ́ mo máa fún yín, Mrs Michael, ẹ lẹ́yìn ètò. Ẹ lóò Ṣọwọ́nyá. Hello, hello. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Adúpẹ́ o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá. Hello.
Àti yí ilẹ̀.
Ẹ̀hẹ́, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti ìlú Ọ̀yọ́ ni.
Láti ìlú Ọ̀yọ́, Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Kí ló kọ yín mà?
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ yín o?
Mọ̀rẹ́ni Kẹ́mi à.
Mọ̀rẹ́nìkẹ́. Ǹjẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ fàlejò mi?
Mo ní kí n kí wọn náà ní o.
Ẹ ṣeun.
Ẹ kú ìgbìyànjú o, Ọlọ́run bá wa ràn yín lọ́wọ́.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ojú ò ní tì yín o.
Àmín o. Ọmọ ìlú yín náà sì ní á àbẹ́rẹ́ Ọlọ́run. Ọ̀dà, ẹ mú nọ́mbà kan, ẹ mú nọ́mbà kan, màmá.
Nọ́mbà 4.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ti mú un lẹ́ẹ̀kan. Ọ̀dà, ẹ jẹ́ ń fún yín Ẹ jẹ́ ń fún yín ní ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin náà, nọ́mbà 4.
Nọ́mbà 5.
Ẹ jẹ́ ń fún yín lẹ́ẹ̀kẹrin. Àlọ́ o.
Àlọ́ o.
Àtìláwí kò ṣiṣẹ́ àárù, síbẹ̀síbẹ̀ ó bó lórí tòró, kíni o? Ah, ah, mami.
Ah, Ó bó lórí tòró.
Ah. Ẹ kò ṣiṣẹ́ àárù, ó sì bó lórí tòró.
Ìjà.
Ẹ ah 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 ah, ó lágbára pọ̀. Samuel Olúwayọ̀ Ọlámídé MC tó gaski yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ jẹ́ àṣẹ báyìí, nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò tẹ́ ẹ lè pè mí sí. Bẹ́ẹ̀ bá ti pè mí lẹ́yìn ètò, àá ṣe bẹ́ẹ̀, àá bá yín sọ̀rọ̀. 08034865342. Nọ́mbà mi nù lẹ́yìn ètò, 08034865342. Ẹ Mr Joseph Samson, mo fẹ́ kẹ́ gbà àwọn èèyàn tó jẹ́ ọ̀dọ́ bíi tiyín, ẹ gbà wọ́n nímọ̀ràn, àwọn tó fẹ́ lọ léèwé, ẹ tí wọ́n fẹ́ kọ́ṣẹ́, àti àwọn òbí, ẹ gbà wọ́n nímọ̀ràn lórí iṣẹ́ kíkọ́.
Ṣeun sá. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ìsìn lórí iṣẹ́ kíkọ́ ni wípé kó má ro ti ìyà tó wà ń bẹ̀, torí tó ń bá ro ti ìyà tó wà nídìí iṣẹ́ kíkọ́ ni wọ́n á sá, wọn nílé dúró. Ní ọjọ́ tòní báyìí sí, a máa ń sọ pé kò sọmọ tó fẹ́ kọ́ṣẹ́ mọ́, torí ìyà díẹ̀ tó bá tiẹ̀ kọ́kọ́ fojú wì báyìí, wọn ò lè dúró mọ́.
Wọ́n sá lọ.
Wọ́n máa ṣáà máa lé owó,
owó, owó.
Kí owó tó dẹ̀ lè máa di ọwọ́, o gbọ́dọ̀ dára ẹ lójú nídìí iṣẹ́ tó ń ṣe.
Nídìí iṣẹ́ tó ń ṣe.
So ìmọ̀ràn mi ni fún wọn ni wípé kán má wo ohun tó ń ṣẹlẹ̀ nílé pé ẹ ó yẹ kí n mówó lọlé fún mọ́mì mi, ó yẹ kí n mówó lọlé, mi ò fi iṣẹ́ tó máa fún mi lówó nísinsìnyí. Iṣẹ́ tó máa fún yín lówó nísinsìnyí gan lè kó bá yín.
Bẹ́ẹ̀ ni.
Kán máa ṣe mú bẹ àwọn ọ̀dọ́ ìsìn, ẹ máa ṣe sùúrù láti fi ara balẹ̀ kọ́ iṣẹ́ láti nítorí tí wọ́n bá fara balẹ̀ kọ́ṣẹ́ ló lè fi yangàn lọ́la.
Wọ́n fi lè yangàn lọ́la. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀gbẹ́ni Samson Joseph, mo gbàdúrà pé Ọlọ́run bá mi Èdùmàrè yóò máa tẹ̀ yín síwájú.
Àmín.
Iṣẹ́ tẹ wá mú lọ́wọ́ yìí lórí ẹ̀bùn ní ṣókí, ìṣẹ́jú àyà ní ṣókí lórí ẹ̀bùn. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́bùn ní ìsìn, ẹ sì ń lò. Ẹ bá mi gbà àwọn èèyàn níyànjú ṣókí lórí ẹ̀bùn téèyàn bá ní.
Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ sọ lórí àwọn òbí lórí ẹ̀bùn.
Ní
Torí lórí ẹ̀bùn, tẹ́ bá ti ṣàkíyèsí àwọn ọmọ yín pé wọ́n nífẹ̀ẹ́ láti máa ṣe nǹkan báyìí, ẹ ràn wọ́n lọ́wọ́ lé lórí, torí àwọn òbí mi, wọ́n á na ọmọ wọn ní, "Ah, ó ló tún lọ, ó fẹ́ lọ gbá bọ́ọ̀lù, ó yá, wọlé lọ."
Wọlé lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tọ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tọ̀.
Torí ńgbà tí ẹ̀bùn tí mo kọ́kọ́ rò pé mo ní nígbà yẹn ni pé ká máa ja kung fu láyé ìgbà yẹn mọ́, tí mọ́mì mi bá dé báyìí, ẹgbàá ló máa fi nà pé ọ̀ á fún ẹ ní palẹ́pọ̀n, tó bá ti fún ẹ ní palẹ́pọ̀n, èmi ni màá tún máa rán àbí kó fọmọ lọ́mọ ní palẹ́pọ̀n. Nígbà yẹn inú mi máa ń dùn láti máa ṣe pé mo tiẹ̀ wá ń bẹ dáàdì mi gbẹ pé ẹ fi mí sí skul yìí kí n tiẹ̀ lọ kọ́ Tèmi náà wá ṣe tán bẹ́ẹ̀, mo wá fẹ́ máa fi ṣe fíìmù bí Jack Chan jẹ́ kí n ṣe ń ṣe kí wọ́n máa ṣe Nàìjíríà kung fu.
sí school kung fu. Ẹ sì lè ṣe, ẹ sì lè ṣe, kò tí ì bọ̀. Ọ̀dà, ẹ bá ń dágbére fáwọn aráalé, àkókò tí lọ.
Ẹ̀yin ará ilé, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín pé fún àkókò tẹ́ ti ẹ̀ fi sílẹ̀ láti gbọ́ ohùn lẹ́nu mi, láti wojú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tẹ́ ẹ ti ń fọkàn sí lọ́lọ́run á bá mi ṣe fún yín.
Àmín o, àmín o.
Ohun tó ń dùn yín nínú kò ní dìbàjẹ́ fún yín lágbára Olódùmarè.
Àmín o, Àmín o.
Ẹ ṣeun gidi.
Ẹ ṣeun, adúgbò ẹ Samuel Olúbáyọ̀ Ọlámídé bí láàmú ọgẹ pété fún tòní. Gbogbo ẹ̀yin tí ẹ màmá Mrs Michael ẹ ń fún yín ẹ lẹ́yìn ètò yìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ pè ẹ send nọ́mbà yín tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí, ẹ send ẹ sórí nọ́mbà mi, 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342.
Agbẹ́sẹ̀tàn relé ìdárò àlùkò mi ṣetán relé ìkosùn lékeleke mi ṣetán relé ìkẹfun Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ Olúwakẹ́mi Àdùkẹ́ ìyẹ́lẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìgboro ìlú Ìdẹ̀ra níjọ́sí. Èmi náà mò ń tún dágbére fún yín pé lónìí, lágbára Ọlọ́run, á tún fayọ̀ pàdé lọ́jọ́ 8. Ó ṣeé ṣe kó jẹ́ pé akéwì àgbáyé tẹ́ ẹ ti mọ̀ òun náà láàgbò wá lọ́jọ́ 8, ìyún tí gbogbo èèyàn mọ̀ sí Ajóbíewé. Ó ṣe é ṣe tọ́lọ́run bá fún wa láǹfààní rẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ bá bàbá lórí ètò lọ́jọ́ 8. Èmi á máa sọ fún yín wípé òjò pátápátá pátá fẹ́ kókò lu bàtà ya pátápátá àpàpàtà lórí àpáta fẹ́ràn kátà pátá sẹ́nu jẹran kátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pọ̀lọpọ̀ ní pàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá títí ọjọ́ 8 ọ̀hún lórí ètò Ṣọwọ́nyá. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.